Now, àwọn èèyàn máa ń fẹ́ bẹ̀rẹ̀ trading, ṣùgbọ́n ní àwọn nǹkan tó máa ń fò tí wọn kì í máa ń kọ́kọ́ wá lọ ná. Ìyẹn ní í ṣe pẹ̀lú àwọn nǹkan márùn-ún tó yẹ ká ní ìmọ̀ ẹ̀ tó di pé a máa ṣe, bóyá a fẹ́ ṣe forex ní crypto ní tàbí a fẹ́ máa ṣe stocks trading. Gbogbo wa la mọ̀ nǹkan tí forex ti jẹ́. Olùkọ́ wa ti ṣàlàyé fún wa pé tá bá ń ra owó orílẹ̀-èdè kan, a máa tà míì. Fún àpẹẹrẹ, tá bá lọ sí ọ̀dọ̀ àbókí, à mú náírà lọ bẹ̀, à fi náírà wa, à fi ra dọ́là. Àbókí náà máa ta dọ́là, á fi gba náírà. So bí forex ṣe jẹ́ nìyẹn. Now, a mọ̀ cryptocurrency. Àwọn mélòó la ni a wà níbí tí a mọ̀ crypto, tí a mọ̀, tí a ti gbọ́ kan tó jẹ́ crypto rí? Ẹ nawọ́ sókè tẹ́ bá ti gbọ́ kan tó jẹ́ crypto rí. So crypto is just like a digital ni. Tẹ́ bá rántí ìgbà tí àwọn èèyàn tí wọ́n ń ṣe rírà, wọ́n pe kinní kan ní ṣé ẹyọ owó, right? Owó ẹyọ, ẹ̀hẹ̀. So ìgbà tí ó yá, àwọn èèyàn wá ń lo paper. But kó tó di pé wọ́n bọ́ sí paper, ìgbà tó yá, àwọn èèyàn wá ń lo gold. Ìgbà tó yá, wọ́n rí pé gold yìí ó ti máa pọ̀ jù tá bá ní ká máa gbé káàkiri, wọ́n wá ń lo paper. Ìgbà tó yá, àwọn èèyàn wá ń lo credit card, ATM card, check. Now, tẹ́ bá wo nǹkan tó ń lọ báyìí, ọpọlọ ti sún, ìmọ̀ ti sún. So àwọn èèyàn wá wò pé báwo ni a ṣe lè máa save owó wa sórí internet. So eléyìí ló wà lára kan tó gbé crypto blockchain jáde. So tá a bá ń sọ nípa stocks náà, à ń sọ pé.